Ẹ̀yin èèyàn mi, kò ọ̀rọ̀ yín ò fẹ́ yé mi mọ́. Nigerians, I don't know, mi ìmọ̀ bá a ṣe ń ronú. Maybe kì í ṣe pé bá a ṣe ń ronú, àwọn kọ̀ọ̀kan tí wọn ò ní ronú, or bóyá they just open their mouth and they sọ̀rọ̀. Èmi máa ní views, èmi ò ní ní views, but ẹ bá sọ̀rọ̀, ẹ rò ó, ẹ fi sétí, ẹ wò pé ṣé ó right àbí ò right. Now, a mọ̀ pé nǹkan tó ń trend ń sìn ní kíní ìyá Alhaji K1 The Ultimate, kọ́lọ̀ bá fọ̀rùn kẹ́ ìyá tó kú. Everybody lọ bẹ̀. Gbogbo àwọn olórin kọ̀ọ̀kan tí wọ́n less busy tàbí tí wọ́n wà close to ibi tí K1 níjẹ̀bú, ibi tí wọ́n wà, bóyá olórin ni, ibi tí mo fẹ́ kọrin ò jìnnà, kíní kan tí ó jìnnà sí Jẹ̀bú, àwọn artist yẹn, àwọn onífújì yẹn, wọ́n lọ. Àwọn onífújì tí ò ráyè lọ, ṣé yẹn mì pé wọ́n ti di ọ̀tá K1 The Ultimate? No now. Ẹ wo àwọn onífújì tó wà ń bẹ̀, ẹ wò ṣùgbọ́n ẹ ti rí àwọn tó wà ń bẹ̀ ń sìn, àwọn tó wà ń bẹ̀ lẹ́ ń wò yẹn, àwọn onífújì tó wà ń bẹ̀ lẹ́ ń wò yẹn o, tí wọ́n wà ń bẹ̀. Does that mean wípé gbogbo àwọn onífújì yòókù tí wọn ò ráàyè lọ, does that mean wípé wọn ò nífẹ̀ẹ́ Aláàjì? Òkú Muslim tó kú tó wọ́n gbọ́dọ̀ ṣe a rí gbogbo àwọn tán kí president ti kí, governor Ògùn wọ́n ti kí. Ẹ jọ, ṣé àwọn èèyàn mi pa àwọn other governors tí wọ́n ṣe fídíò wọn ò kí? Ṣé ẹ̀mí pé gbogbo àwọn onífújì yòókù wọn ò kí? Wọ́n ìtẹ̀ wọn sọ káàkiri, ẹ onífújì báyìí ló lọ o, àkíní kan lọ o, àtàmẹ̀dù báyìí ò lọ o. Kí ló dé? Bàbá ń bá rí ẹ̀ wá ni wípé ẹ rí ibi tán ti ń ṣòkú, ẹ ráwọn tó wá, ẹ ráwọn páàsì ìyàwó aláàjì, ẹ ráwọn tuntun, ẹ ráwọn ọmọ ẹ̀ tí wọ́n yọjú síbẹ̀, ẹ dẹ̀ rálàájì náà yẹn K1 The Ultimate, ọmọ olóòkú ìbẹ́ rí wọn gbà tán ṣe òkú, ẹ̀rí tán sunkún. Ṣé yẹn mí pé kò dùn aláàjì? Nigerians, mi mọ̀ bá ṣe ń ronú o, mi mọ̀ bá ṣe ń ronú o. Ẹlòmíì, bóyá ẹ ra data ₦100 ni, ò bóyá ẹ yá data ni, ò bóyá tí ẹ tọrọ WiFi ní, bóyá hotspot náà tàn lẹ̀ fún yín tẹ́ ẹ lò, ẹ dẹ̀ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ dẹ̀ fi nǹkan sórí íńtánẹ́ẹ̀tì, ẹ dẹ̀ ní sọ́wọ́ kẹ́ ẹ gbé sétí, kẹ́ ẹ wò bóyá nǹkan tí mo sọ yìí o, ṣó dùn o, ṣó dáa o, àbí ò dáa o. You won't do that. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ní ṣe. So many things tó yẹ kó ṣẹlẹ̀ now. Ìyá K1 The Ultimate ó kú, everybody ń rí, àwọn èèyàn ń rí káàkiri lọ́tún, wọ́n rí káàkiri lọ́sì, everybody ń rí nǹkan tó ṣẹlẹ̀ now. Kí ló wá ló ṣẹlẹ̀ sí gbogbo yín? Àwọn onífújì tí àwọn onífújì kan wà ń bẹ̀ o, àwọn fújì kan ò sí ń bẹ̀ o, àwọn kan wà ń bẹ̀ o, ẹ ẹ a rí àwọn kan o. Àwọn tẹ́ ẹ rí yẹn, ẹ jẹ́ kó wà nù record. Àwọn tẹ́ ẹ rí yẹn, ohun tẹ́ fi rí wọn ni pé wọ́n wà ń bẹ̀ torí pé ibi tán wà ó close síbi tí K1 The Ultimate wà. Torí pé ó close ni. Tí ò bá close, àwọn náà ò ní sí ń bẹ̀. Òkú Muslim ni, ẹ mọ̀ pé ó ní time tó gbọ́dọ̀ ṣe, kò ní díjọ́ kejì, impromptu ni, wọn ò budget ẹ̀. Àwọn tó ti ní play káàkiri tí wọ́n wá yọjú ńkọ́? President pé àwọn tó yẹ kán pè pé àrí fídíò yẹn, àwọn yòókù tí wọ́n pè tá àrí fídíò ńkọ́? Ṣé yẹn mi pé wọ́n sí ń bẹ̀? Ẹ kàn gbẹ́nu, ẹ kàn máa sọ̀rọ̀. Last one, K1 The Ultimate, ìyá ẹ̀kú, ó dùn. Ibi tó ti ń sìnkú, gbogbo wa la rí tó sun ẹkún táwọn èèyàn ń rẹ̀. Ṣé kò dùn ni? Ẹ wá ń sọ káàkiri pé ẹ ìjọ yẹn náà, ìjọ tí ìyá ẹ̀ kú, ó tún lọ play play tó ti gbà òde olóde. Ẹ mọ́ tán pé showbiz ni, entertainment. No matter what happen, show must go on. Àdúrà ní pé kí dáadáa máa ṣẹlẹ̀ sí wa, but òkú kì í ṣòkú ọ̀fọ̀, òkú 105. Ṣé ń ṣeré ni? Nigerians, ẹ̀rẹ̀ jẹ́ ká rí wa pé àwọn yòókù máa fa ṣe ẹ̀yẹ́ náà, ẹ̀ kàn déédéé sọ̀rọ̀. Oh God.
Owó ní ká máa ná, owó ní ká máa ná. Owó ní ká máa ná, owó ní ká máa ná. Àdìsá. Ìgbà yìí gangan la máa wẹ́ bàjẹ́. A máa wẹ́ bàjẹ́ bàbá sóòrè tẹ̀. Owó ní ká máa ná. Àdìsá tàrí ọlọ́wọ́ náà. Etí inú ni ẹ̀yà mi ní bàbá yìí. Ẹ kú àdúrótì. Sheikh Suleiman mi Almiskin Bilai ọ̀rẹ́ Ọlọ́run. Àdìsá tá orí ìdí ọlọ́wọ́ náà. Ọmọ mọ̀ṣírí bẹ́ẹ̀ là tèmi. Ọmọ àbẹ̀ ó sì ní ìfàtú mi. Ìwọ máa dáná ọrú ẹ̀ fọ́ ọmọ arábá ń bí. Àdìsá láìpẹ́ à ń ṣe ti Naomi, à ń ṣe ti Camila, à ń ṣe ti Sọ́nítánì. Gbogbo wọn pátápátá lọ́lá lọ́rùn wọn bá ikọ̀ oníṣẹ́rù ara wọn. Àdìsá àdúrà ẹ̀ àmàmà àmì.
Ìrànwọ́ lábàbà máa yí tèmi pẹ̀lú bébí kékeré. Bàbá Sára, bàbá Sára mi. Ọba wòlíì, òun ṣẹ́ni sá. Àdìsá, ọmọ mọ̀sùn ní ìfẹ́ láì bá Àdìsá. Àwòrán àìkí ní máa kí ẹ kí máa ká Àdìsá. Àìkí owó, àìkí ìrọ̀rùn, àìkí ìfọ̀kànbalẹ̀, àìkí àlàáfíà, àìkí àhá olórúkọ púpọ̀, àìkí ní máa kí ẹ kí ká Àdìsá. Àìkí alálùbárí ìkà
Onímọ̀ káàdìsá.
Òun àti Túndé mi, òun àti Túndé mi, ìfẹ́ là
Onímọ̀ káàdìsá.
Àìkí yọ̀dà fún ọ tí ó pọ̀
Onímọ̀ káàdìsá.
Àdìsá bọ̀rì ní ọmọláwọ̀ náà. Àgbàfà àdúrà ẹ̀ ti gbà Àdìsá. Mo dúpẹ́ dúpẹ́, mo tún pẹ́ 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 o, kí ó wá ní ọtí mi mo rọpẹ́ náà. Tàwíìdì mi,
Tàwíìdì mi.
Ọmọ tí mo sùn ní ìfẹ́ là.
Tàwíìdì mi.
Àìkí. Àìkí owó, àìkí owó. Àdìsá bá òdìdí ọlọ́pàá yóò bá mi. Tó bá dé ní fíṣà, àwọn méjì ló máa ń ṣerú ẹ̀. Òun àti kábíyèsí Ẹlẹ́gùṣì ni. Fàrúkù ló máa ń ṣe bẹ́ẹ̀. Adáníṣìkù ní Àlàbí ẹni. Wọ́n wọ ọdún ìwé orin lọ. Etí inú, aṣímọ̀lọ́wọ́ ẹgbẹ́ nílà. Àdúrà ẹ̀ ti gbà àmì. Àdúrà kan tí mo gbà fún Ṣàìná mi bẹ́ẹ̀ là.
Kò pẹ́ kò pẹ́ kò pẹ́ fún wa.
Ìgbésí ayé má bàjẹ́.
Bí owó ńlá ńlá, ó sì máa rówó ná.
Àdúrà kan tí mo gbà fún ẹ̀ta orídìí.
Kò pẹ́ kò pẹ́ kò pẹ́ fún wa.
Ìgbésí ayé má bàjẹ́.
Bí owó ńlá ńlá, ó sì máa rówó ná.
Ah, Àdìsá.
Àdìsá ọmọ Bẹ́là o.
Àdìsá ọmọ Bẹ́là.
Àdìsá ọmọ Bẹ́là.
Táwùrí ni ọmọ sílífà.
Lórí ọmọ sílífà.
Táwùrí ni ọmọ sílífà.
Táwùrí ọmọ sílífà.
Ah, àdúrà kan tí mo gbà fún Táwùrí ní Bẹ́là.
Kò pẹ́ kò pẹ́ kò pẹ́ fún
Ilé